Lórí ọ̀rọ̀ Yorùbá Nation, Banji Akintoye, Sunday Igbodò kọ̀wé sí Tinubu. Bí ẹnikẹ́ni bá rò pé ọ̀rọ̀ Yorùbá Nation yìí yóò sinmi nítorí pé Bọ́lá Ahmed Tinubu tí í ṣe ọmọ Yorùbá ló ń ṣèjọba Nàìjíríà báyìí, tọ̀hún ń tan ara ẹ̀ ní o. Ọ̀rọ̀ náà kò tí ì ṣetán tí yóò sinmi, iná ọ̀rọ̀ ọ̀hún ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí í jó ni. Tàbí àwọn tí wọ́n rò pé nígbà tí Dúpẹ́ Onítìrí àti àwọn ọmọ ogun rẹ̀ ti forí jóná tí wọ́n sì ti gbóòórùn ara wọn pé níbẹ̀ ni ọ̀rọ̀ náà pín sí, wọn kò tí ì mọ kinní kan ni o. Àwọn méjì kan wà tí wọn kò ní í gbà sí ọ̀rọ̀ náà, Ọ̀jọ̀gbọ́n Banji Akintoye àti Sunday Adéyẹmọ Ìgbòho ni. Àwọn tí wọ́n bẹ̀rẹ̀ ètò náà láti ilẹ̀ nìyí kó tóó di pé Dúpẹ́ Onítìrí já lù wọ́n láàrin. Kò pẹ́ tóbìnrin yìí já lù wọ́n tí ìjà fi bẹ̀rẹ̀, tí ẹgbẹ́ náà sì bẹ̀rẹ̀ sí í fọ́, nítorí Dúpẹ́ kó àwọn míín kúrò lẹ́yìn Ọ̀jọ̀gbọ́n Akintoye, ó sì lọ́ọ́ dá tirẹ̀ sílẹ̀ tó fún un lórúkọ tuntun. Kò sí ohun tó fà á ju pé bí àwọn Akintoye ti ṣe gbà pé ọ̀nà òfin, ọ̀nà ẹ̀tọ́ àti ìjà ọmọlúàbí ni wọ́n lè fi yanjú ọ̀rọ̀ náà, Dúpẹ́ kò gbà. Ó ní tí igbá bá dojú dé kí wọ́n ṣí i ní, bí kò bá sì ṣeé ṣí, kí wọ́n fọ́ ọ. Ohun tí àgbàlagbà bá rí níbi tó jókòó sí, bí ọmọdé bá gun igi ìrókò, ojú rẹ̀ kò lè tó, nítorí ìrírí ṣàgbà ohun gbogbo. Àwọn èèyàn bíi Akintoye mọ̀ pé ìṣòro gbáà ní fún ẹ̀yà kankan láti fi agídí kúrò ní Nàìjíríà, ìsọnù àti wàhálà gidi ni yóò mú dání nígbẹ̀yìn, kinní náà kò sì ní í já síbì kan. Ohun tó sì ṣẹlẹ̀ sí ọ̀rọ̀ àwọn Dúpẹ́ Onítìrí rèé. Àwọn ọlọ́pàá ti kó àwọn ọ̀daràn náà lẹ́yìn tí àwọn sọ́jà ti kọ́kọ́ fimú wọn dánrin, wọ́n sì ti rù wọ́n lọ síwájú adájọ́ níbi tí adájọ́ kò tiẹ̀ tí ì gbọ́rọ̀ lẹ́nu wọn tó ti ní kí wọ́n kọ́kọ́ rọ́ wọn sátìmọ́lé ló dáa. Wọ́n wá Dúpẹ́ Onítìrí fúnra ẹ̀, wọn ò rí i, wọn kò sì tí ì mọ ibi tó wà títí di àsìkò tí à ń kó ìròyìn yìí jọ. Aláròye gbọ́ pé tí wọ́n bá gbúròó ẹ̀ sílùú òyìnbó tí wọ́n sì mọ ọ̀ọ́kán ibi tó wà gan-an, ìjọba Nàìjíríà yóò ké sí ìjọba orílẹ̀-èdè tó bá wà, wọn yóò sì fi í ránṣẹ́ sílé láti wáá dojúkọ ogun tó dá sílẹ̀ fúnra ẹ̀. Èyí lòun pàápàá ṣe fara sóko nítorí ìjọba ń wá a lójú méjèèjì, ìyẹn tó bá ṣe pé Nàìjíríà ló wà. Àmọ́ nígbà tí ọ̀rọ̀ yìí wáyé, ìṣẹ̀lẹ̀ náà da omi tútù sí ọkàn àwọn èèyàn, pàápàá àwọn tí wọ́n ń fẹ́ òmìnira fún ilẹ̀ Yorùbá ní tòótọ́. Ohun tó jẹ́ kí ọ̀rọ̀ náà da omi tútù sọ́kàn àwọn èèyàn ni nígbà tí olórí ètò Yorùbá Nation, Ọ̀jọ̀gbọ́n Banji Akintoye yìí jáde tó sì ní òun kò mọ kinní kan nípa ọ̀rọ̀ náà àti pé àwọn tí wọ́n ṣiṣẹ́ náà, Fúlàní ni wọ́n ṣe iṣẹ́ fún. Bí bàbá yìí ti jáde bẹ́ẹ̀ náà ni ajìjàgbara tọ́pọ̀ àwọn ọ̀dọ́ gbójúlé Sunday Igbodò náà ní òun kò mọ ohunkóhun nípa Yorùbá Nation tí àwọn èèyàn náà láwọn ń ṣe. Ohun tó jẹ́ kí ọ̀pọ̀ àwọn èèyàn bara jẹ́ rèé tí wọ́n sì fẹ́ẹ́ sọ ìrètí nù. Wọ́n ń rò pé ọ̀rọ̀ Yorùbá Nation kò ṣeé ṣe mọ́ nígbà tí gbogbo àwọn tí wọ́n gbójúlé ti láwọn kò mọ kinní kan nípa ohun tí Dúpẹ́ Onítìrí ṣe àti pé àwọn kò ní í dá sí i. Èyí gan ló fà á táwọn ojúlówó ajìjàgbara Yorùbá Nation yìí fi jáde tí Akintoye kọ̀wé, Ìgbòho náà sì fọwọ́ sí i. Ààrẹ Bọ́lá Tinubu ni wọ́n kọ̀wé ọ̀hún sí. Ọjọ́ 17 oṣù kẹrin ọdún 2024 yìí làwọn ẹgbẹ́ ajìjàgbara náà kọ̀wé ọ̀hún, wọ́n sì sọ síbẹ̀ pé ìwé náà kì í ṣe àkọ́kọ́ o. Wọ́n ní àwọn ti kọ irú ìwé kan náà sí Ààrẹ Muhammadu Buhari nínú oṣù kẹjọ ọdún 2022, ṣùgbọ́n Buhari kò fèsì, kò tilẹ̀ ṣe bí ẹni pé ó rí ìwé náà rárá. Wọ́n ní ìwé kan náà yìí làwọn kọ báyìí sí òun Ààrẹ Tinubu fúnra ẹ̀ pẹ̀lú àfikún díẹ̀ láti lè fi ṣàlàyé pé ọ̀rọ̀ pé kí Yorùbá kúrò ní Nàìjíríà kò ní kinní kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà, bẹ́ẹ̀ ni kì í ṣe ọ̀rọ̀ bóyá pé ọmọ Yorùbá ló ń ṣèjọba tàbí ọmọ Haúsá ló ń ṣèjọba. Nínú ìwé àwọn Banji Akintoye yìí, wọ́n ní ọ̀rọ̀ Nàìjíríà ti kọjá pé ẹ̀yà kan ló ń ṣèjọba tàbí ẹ̀yà kan kọ́ ló ń ṣèjọba. Wọ́n ní ohun tó wà nílẹ̀ àti bí àwọn Fúlàní àti àwọn òyìnbó ti ṣètò ìjọba yìí kò fààyè ìdàgbàsókè kan sílẹ̀.
Àwọn Fúlàní sì ti lo àǹfààní náà láti fa gbogbo àwọn ẹ̀yà tó kù sẹ́yìn. Bẹ́ẹ̀ ni Yorùbá kì í ṣe ẹ̀yà tí ẹnikẹ́ni lè mú mọ́lẹ̀ tàbí dí lọ́wọ́ ìdàgbàsókè, nítorí ipò aṣíwájú ńlá ni Ọlọ́run tó ẹ̀yà náà sí látọ̀run. Wọ́n ní ohun tó wà nínú ìwé tí àwọn kọ sí Buhari náà ni pé àwa Yorùbá tí a wà ní gúúsù ìwọ̀ oòrùn Nàìjíríà, ìyẹn àwọn ìpínlẹ̀ Èkìtì, Èkó, Ògùn, Oǹdó, Ọ̀ṣun, Ọ̀yọ́ àti apá kan Kwara, apá kan Kogi, àwọn Ìṣẹ̀kírì ní Delta, tí gbogbo rẹ̀ ń lọ sí 60 mílíọ̀nù àwọn èèyàn ó lé, ti pinnu pé kí ìjọba Nàìjíríà gba Yorùbá láàyè kí wọ́n máa lọ́ọ́ dá gbé gẹ́gẹ́ bíi orílẹ̀-èdè olómìnira. Wọ́n ní nínú ìwé náà làwọn ti kọ ọ́ sí pé kì í ṣe pé àwọn Yorùbá fẹ́ẹ́ dá kinní náà ṣe o tàbí wọ́n fẹ́ẹ́ fagídí ṣe é, ṣùgbọ́n pé kí ìjọba àpapọ̀ Nàìjíríà ṣètò náà kó gún dáadáa, kí wọ́n ṣe é bó ti wù wọ́n láti rí i pé wọ́n gba Yorùbá láàyè láti máa lọ. Gbogbo ètò tí wọ́n bá sì fẹ́ẹ́ ṣe, kí wọ́n rí i pé pẹ̀lú àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ fún gbogbo Nàìjíríà làwọn ṣe é. Nínú ìwé náà ni wọ́n ti ní kí ìjọba Buhari ṣètò fáwọn títí ìparí oṣù kẹwàá ọdún 2022 náà, kí wọ́n sọ àsìkò tí wọ́n fẹ́ẹ́ gbé ètò kalẹ̀ àti àwọn tí wọn yóò fi ṣe é fáwọn kí wọ́n lè lọ́ọ́ máa múra sílẹ̀ fún Yorùbá láti kúrò ní Nàìjíríà. Àwọn Akíntóyè ní ìdí tí àwọn fi kọ lẹ́tà náà sí Buhari nígbà náà ni pé títí àsìkò náà kò sí ìrètí kan fún Yorùbá ní Nàìjíríà tàbí ẹ̀yà míín pàápàá, nítorí àwọn Fúlàní tí Buhari ti ara wọn jáde ti rí Nàìjíríà bíi ogún ìdílé wọn, bẹ́ẹ̀ ni wọn kò sì ní ìfẹ́ ẹlòmí-ín lọ́kàn ju ẹ̀yà tiwọn. Wọn láwọn ròyìn nígbà náà fún Buhari bí àwọn Fúlàní ti ń pa àgbẹ̀ nílẹ̀ Yorùbá, bí wọ́n ti ń jí wọn gbé. Àwọn sì sọ fún un nípa tàwọn Fúlàní tí wọ́n pa ọmọ aṣáájú Yorùbá Reuben Fásọ̀rántì. Gbogbo aburú tí àwọn Fúlàní ń dánwò nílẹ̀ Yorùbá làwọn sọ, tí àwọn sì ní èyí gan ti tó láti mú kí Yorùbá kúrò ní Nàìjíríà, káwọn Fúlàní náà sì máa ṣèjọba ara wọn lọ. Wọ́n ní àwọn ròyìn nípa ìdàgbàsókè tó bá ilẹ̀ Yorùbá kó tóó di ọdún 1960 àti lẹ́yìn 1960 táwọn ológun gbàjọba tí wọ́n ní kí ohun gbogbo bọ́ sábẹ́ ìjọba àpapọ̀ àti ìfàsẹ́yìn tó bá Yorùbá láti ìgbà náà. Akíntóyè àti Ìgbòho nínú lẹ́tà sí Tinubu yìí sọ pé ohun tó dùn àwọn jù ni bí Buhari kò ṣe wí kinní kan. Wọ́n ní ìdí èyí làwọn ṣe ń kọ̀wé sí òun Tinubu tí í ṣe ààrẹ orílẹ̀-èdè wa tuntun pé títí di ìparí oṣù karùn-ún ọdún yìí kó fún àwọn ní èsì, kó sì lo ọ̀nà tí àwọn lè gbà yanjú ọ̀rọ̀ yìí láì ní í sí ìjà kankan níbì kan tàbí èdè àìyedè láàrin Yorùbá àti àwọn ẹ̀yà tó kù tàbí láàrin Yorùbá àti ìjọba àpapọ̀. Àwọn ajìjàǹgbara ilẹ̀ Yorùbá yìí ní kì í ṣe pé àwọn kò rí ipa ribiribi tí Tinubu yìí ń kó o. Wọ́n ní ṣùgbọ́n kí Tinubu fúnra ẹ̀ ronú lórí ọ̀rọ̀ tí àwọn èèyàn kan ti sọ lásìkò tó gbàjọba yìí. Wọ́n ní Charles Soludo tí í ṣe gómìnà ìpínlẹ̀ Anambra báyìí tó sì jẹ́ ọ̀jọ̀gbọ́n pàtàkì nídìí ìmọ̀ nípa ètò ọrọ̀ ajé ti sọ pé kì í ṣe Tinubu ló dá wàhálà tó wà nílẹ̀ yìí sílẹ̀ o, pé ètò ọrọ̀ ajé Nàìjíríà ti ṣubú pátápátá kí òun Tinubu tóó dé. Àti pé bákan náà ni Ọláwálé Ẹdùn tí í ṣe mínísítà fún ètò ìnáwó nílẹ̀ wa báyìí náà ti kígbe síta pé ọ̀rọ̀ bí ètò ọrọ̀ ajé ti ṣe rí nísìnyìí kò wá láti ọ̀dọ̀ ìjọba Tinubu. Nǹkan ti bàjẹ́ pátá kí àwọn tóó dé, wọ́n sì ti da ètò ọrọ̀ ajé ilé wa rú kọjá àtúnṣe. Akíntóyè ní ọ̀rọ̀ yìí tó báàyàn lẹ́rù, ṣùgbọ́n àyà àwọn kò já nítorí àwọn mọ̀ pé pẹ̀lú ìrírí àti ìmọ̀ Tinubu àti àwọn onímọ̀ tó kó jọ wọ̀nyí, ó ṣeé ṣe kó rí kinní náà tún ṣe kíá kí nǹkan sì yí padà sí rere kó tóó di ọdún 8 ìjọba rẹ̀. Àmọ́ wọ́n ní ibi tí ìjayà àwọn wà ní pé bí Tinubu ọmọ Yorùbá bá tún fi ọdún 8 ṣe iṣẹ́ àṣelàágùn tí wọ́n sì rí ètò ọrọ̀ ajé Nàìjíríà dá padà síbi tó dáa, àwọn tí yóò gbàjọba lẹ́yìn tirẹ̀ ń kọ́? Wọ́n ní àwọn mọ̀ pé ọwọ́ ọmọ Fúlàní míín níjọba náà yóò tún bọ́ sí, bó bá sì ti bọ́ sí i tán, kò lè lo ọdún kan tí yóò fi da kinní náà rú, tí wọn yóò sì tún kó Nàìjíríà sínú gbèsè míín tí ètò ọrọ̀ ajé yóò sì tún bàjẹ́.
Wọ́n ní pẹ̀lú gbogbo èyí, wọn yóò tún dá Nàìjíríà padà sóko olówó ní gbogbo agbára tí Yorùbá sì lò fún ìdàgbàsókè Nàìjíríà yóò tún padà já sófo. Bẹ́ẹ̀ bó bá jẹ́ ilẹ̀ Yorùbá làwọn ọmọ Yorùbá lo agbára yìí sí, kíá ní orílẹ̀-èdè Yorùbá yóò di ọ̀kan pàtàkì nínú àwọn orílẹ̀-èdè àgbáyé. Ọ̀jọ̀gbọ́n Banji Akíntóyè àti Sunday Igbòho ní nítorí èyí ni Yorùbá ṣe gbọ́dọ̀ lọ o, pé kí Tinubu sì ṣètò náà kó dán mọ́rán lásìkò tirẹ̀ yìí, kí gbogbo ọmọ Nàìjíríà lè padà máa kí i pé ó ṣeun. Àwọn ohun tó wà nínú lẹ́tà náà nìwọ̀nyí, ṣùgbọ́n kò tí ì sẹ́ni tó mọ ohun tí Tinubu àtijọba rẹ̀ yóò ṣe sí i.